Ìjẹ̀bú ògbẹ́yìn. Lagos boys wọ́n ń bínú, wọ́n ń bínú pọ́n wọ́n fẹ́ wá Bugatti. Ọ̀fù ẹ̀kọ́ ò bá mọ́ ìmọ̀ ìmọ̀. Àwọn olóṣogbo oríṣẹ́ mọ́. Ọ̀rọ̀ yìí kọjá àjá balẹ̀ o. Ẹ jẹ́ ká fokùn fa dọ́là wálẹ̀ o. Kẹ̀kẹ́ ẹlẹ́mu nóbi kẹ̀kẹ́ márúwá. Ìgbóràn gẹ̀dẹ̀ ló di Banana Island o.
Beats from the city.
Nǹkan tá bá mọ léèrè pé sáwò lọmọ ó ṣe. Ó ní wà láìtàláì mo fẹ́ já jẹ́. Òun fẹ́ ra bẹ́ǹsì dúdú pẹ̀lú bẹ́ǹsì funfun. Ó ní wà láìtàláì mo fẹ́ já jẹ́. Ọ̀rọ̀ mi jọ ló lówe òwe ni. Fíríkìkì tó wọlé Ronaldo mi ló gbà. Tóyá bèbí ló kọ́ wọlé wá. Jẹ̀nifà kan tún wá gbẹ́ni wá. Wọ́n wá kí àkànní bàbá ní Rasaki. Àwa là ń gbọ́mọ bẹ́ẹ̀ ní kò Suzuki. Ẹ ṣeun. Kọ̀mọ́ títà fẹ́ wá ṣé ti bí ló fẹ́. Jẹ́ ká lọ sí Kúrúsàìdì ká lọ gbọ́fẹ́. Kí wá gírísì ọ́ìlì rẹ̀ ò bó bá dalẹ̀. Owó ìrèlè táwọn bá mi náwó afẹ́fẹ́. Kíúdọ̀tì lórúkọ mi. Òyìnbó ló sọ̀rọ̀. Kí ló wí? Ó fi mentabology of the vocabulary. Ó fi gbé ẹgẹ́ kí ló ti wí. Má mọ̀ sọ́ọ̀sì, má mọ̀ sáṣẹ́, má mọ̀ collect the money before you come. Ẹnu kọ́pìrò sínú club lálẹ́. Wọ́n ṣeun Ayọ̀dẹ́bọ̀. Ǹgbà tá a bá mọ léèrè pé sáwò lọmọ ó ṣe. Orin wà láìtàláì mo fẹ́ tá jẹ́. Òun fẹ́ ra bẹ́ǹsì dúdú pẹ̀lú bẹ́ǹsì funfun. Orin wà láìtàláì mo fẹ́ tá jẹ́. Mo fẹ́ sáṣẹ́ gbowó, mo fẹ́ sáṣẹ́ gbọ́là o. Wà láìtàláì mo fẹ́ tá jẹ́. Ọmọ Èsù Malaysia, ànímọ̀yà mọ́kàbà Dubai. Àjọ̀kọ́ síbẹ̀ kẹ́mí àpẹ̀ gan. Àwọn aláfúnṣọ́ tayọ̀ ní jíwá gan.